A kú ojúmọ́. Òní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 28 ọdún 2023, oṣù kejì rẹ̀ la wà yìí. A kí wa káàbọ̀ sí ètò Orísun ojoojúmọ́. A sì mọ̀ wípé bí ẹ ṣe ń bá wa gbọ́rọ̀ yìí, ohun ìyanu yóò máa farahàn nínú ayé yín.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ojúmọ́ re tí ó mọ́ wa lónìí. À ń yìn ọ́ lógo fún ọ̀rọ̀ rẹ náà tó fún wa láǹfààní láti gbọ́. Bàbá Ọlọ́run, gba ọpẹ́ wa.
Àmín.
Bá a ti ń lọ nínú ọ̀rọ̀ náà, mí sí ayé wa.
Àmín.
Jẹ́ kí ọ̀rọ̀ náà jẹ́ kó ní ibùgbé nínú ayé wa.
Àmín.
Nítorí Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sí Orísun ojoojúmọ́. Ohun tí a ó máa gbéyẹ̀wò láàárọ̀ yìí wípé àbájáde ìgbáradì tí ó dúró re, àbájáde ìgbáradì tó dúró re. A ó sì máa kà láti inú ìrere ti Máàkù orí 1 láti ẹsẹ̀ 22.
Ẹnu sì yà wọ́n sí ẹ̀kọ́ rẹ̀, nítorí tí ó ń kọ́ wọn bí ẹni tí ó ní àṣẹ, kì í ṣe bí àwọn akọ̀wé. Ọkùnrin kan sì wà nínú sínágọ́gù wọn tí ó ní ẹ̀mí àìmọ́, ó sì kígbe sókè, ó wí pé, jọ̀wọ́ wa jẹ́, kí ni ṣe tàwa tìrẹ, Jésù ará Násárẹ́tì? Ìwọ wá láti pa wá run? Èmi mọ ẹni tí ìwọ ń ṣe, ẹni mímọ́ Ọlọ́run. Jésù sì bá a wí, ó wí pé, pa ẹnu rẹ mọ́, kí o sì jáde kúrò lára rẹ̀. Nígbà tí ẹ̀mí àìmọ́ náà sì gbé e ṣánlẹ̀, ó ké ohùn rara, ó sì jáde kúrò lára rẹ̀. A sì ṣe gbogbo wọn tó bẹ́ẹ̀ tí wọ́n fi ń bi ara wọn léèrè wípé, kí ni èyí? Ẹ̀kọ́ titun ni èyí, nítorí ó fi agbára pàṣẹ fún àwọn ẹ̀mí àìmọ́, wọ́n sì gbọ́ tirẹ̀. Lójú kan náà, òkìkí sì kàn yí gbogbo ẹkùn Gálílì ká. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. A rí lánàá, a wo ohun tí ó ṣe pàtàkì lánàá, a sì ń tẹ̀síwájú lónìí pé nígbà tí ẹ̀mí Ọlọ́run bá ru wá sókè, kí wá ní àbájáde ìgbáradì ìrúsókè. Níbi tí a kà fún wa lónìí, a rí Jésù lẹ́yìn ìgbà tí ó ti gbàwẹ̀ fún 40 ọ̀sán àti 40 òru tán, ó jáde láti bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀, iṣẹ́ ìwòsàn, iṣẹ́ ìgbàlà, iṣẹ́ àánú. Nígbà tí èèyàn bá ṣe ohun tó yẹ kéèyàn ṣe, téèyàn rìn ìrìn tó yẹ kéèyàn rìn, yóò rọrùn fún ènìyàn láti ṣe iṣẹ́ rẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ̀rí Jésù Kristi níbí yìí, nígbà tó ti gba agbára Ọlọ́run, tó ti gba oore ọ̀fẹ́ rẹ̀, ó jáde síta, ó bẹ̀rẹ̀ sí wàásù ìrere Ọlọ́run fún àwọn ènìyàn, ìmúpadàbọ̀sípò, ìtúran fún àwọn afọ́jú, ìtúsílẹ̀ fún àwọn tí a dè. Tí a bá wo ibí yìí, a ó rí ọkùnrin tí ẹ̀mí èṣù ń fìyà jẹ, tí Jésù ṣe kíni, tí Jésù tú sílẹ̀. Ẹ̀mí èṣù fi ara rẹ̀ ṣe ibùgbé, kò jẹ́ ara ayé, kò jẹ́ èrò ọ̀run. Bóyá àwọn náà wà ń bẹ̀ yẹn, òun làwọn kan kọjá, òun rí nǹkan tí ò tẹ́ Ọlọ́run, òun rí ọwọ́ Sàtánì nínú ayé rẹ, nínú iṣẹ́ rẹ, nínú ẹbí rẹ, nínú ilé rẹ. Kí ló yẹ kó o ṣe? Ó yẹ kó o tọ̀ Jésù wá. Ó yẹ kí Jésù tó bá tọ̀ wá kó wá tú ọ sílẹ̀ nínú ìdè Sàtánì. Ẹ̀rí níbí yìí, Jésù pàṣẹ fún ẹ̀mí èṣù yẹn tó wà nínú ayé ọkùnrin yìí, tó fi nínú ayé arákùnrin yìí ṣe ibùgbé, pé kí ó jáde. Ó sì jáde. Arákùnrin àti arábìnrin, ọmọdé àti àgbàlagbà, ẹ̀mí èṣù, iṣẹ́ Sàtánì, ó fẹ́ gbọ́ ohùn Jésù nínú ayé rẹ̀, ó fẹ́ kí Jésù pàṣẹ fóun kóun jáde. Ǹjẹ́ ìwọ náà ṣetán láti tọ̀ Jésù wá? Àlùfáà, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí àti ohun tá à ń gbéyẹ̀wò lónìí?
Ohun tá à ń gbéyẹ̀wò lónìí, òun náà ni à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Bí ó lè sọ pé a sì ṣe gbogbo wọn tó bẹ́ẹ̀ tí wọ́n fi ń bi ara wọn léèrè wípé kí ni èyí? Ọ̀rọ̀ ayé wa lè yà àwọn ẹlòmíràn lẹ́nu tí a bá gbáradì fún ìgbésẹ̀ tí a bá fẹ́ gbé. Ẹni tó bá fẹ́ lọ síbi iṣẹ́, ó yẹ kó ní ìgbáradì tó múnádóko, Táwọn èèyàn bá rí níta, wọ́n á ní, à, ẹni yìí ó ti gbáradì fún iṣẹ́ tó fẹ́ ṣe yìí.
tó Gíríkì.
Ǹjẹ́ bó ṣe ń jáde lọ láàárọ̀ yìí, ǹjẹ́ ó ti gbáradì fún iṣẹ́ rẹ̀? Ọmọléèwé, ó fẹ́ lè ṣèdánwò ni, ó gbọ́dọ̀ gbáradì, ó gbọ́dọ̀ kàwé rẹ̀ dáradára kó ba lè ní àṣeyọrí. Nítorí pé kí ni, ẹni tó bá gbáradì nínú ilé, àbájáde ẹ̀ níta ó máa yà àwọn èèyàn lẹ́nu pé, à, irú ẹni Ó ṣe tán, ó fi hàn pé ẹni ó ti gbáradì. Gbogbo wọn tá a bá fẹ́ ṣe gẹ́gẹ́ bí èèyàn kọ̀ọ̀kan, a gbọ́dọ̀ rí pé a gbáradì nípa àdúrà. A gbọ́dọ̀ máa gbáradì nípa ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́. Ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́ ló ran Jésù lọ́wọ́ láti lè ṣiṣẹ́ àrà àti iṣẹ́ ìyanu. Táwa náà ó bá rí ọwọ́ Ọlọ́run nínú iṣẹ́ ìránṣẹ́ wa, nínú iṣẹ́ ọwọ́ wa, a gbọ́dọ̀ máa gbáradì nínú ẹ̀mí àti nínú ara. Olúwa yóò ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ̀rí, ó bá àlùfáà wí, ó bá ọmọ ìjọ wí.
ọmọ ìjọ
Yorùbá tí ẹ̀bọ̀ nú ọ̀rọ̀ wọn, wọ́n ní àìgbọ́ kinní kan là ń wòkè, kinní kan ò sì ní para. Ihun tó bá fi pamọ́ tàbí ihun tó gbáradì fún òun ló mú lákòókò. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run ní àyè káàyè tá a wà, kò yẹ kó jẹ́jọ́ ìsinmi láìṣẹ̀ máa gbọ́n Bíbélì nù. Á kí lẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n lò? Orí orin àkọwọlé lẹ́lòmíì tí ń mú ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, tàbí ńgbà tákà ìwọ́n bá ń kà á sáàmù, a ní eléyìí náà tọ́, kò yẹ kí àwọn ọmọ sọ ìrètí nù. Àwa máa mú àtàmọ́ máa àtàmọ́. Ó yẹ ká gbáradì. Ẹ rí ọmọ iléèwé tó ń lọ sílé ẹ̀kọ́ tí ò bá ti gbáradì yóò gbòfo lọ́jọ́ ìdánwò. A sì ní pòfo lórúkọ Jésù.
Àmín.
Ọlọ́run pè èmi àti ẹ̀yin fún iṣẹ́ kan pàtó. Ṣáà múra sílẹ̀, ṣáà ṣetán. Ẹ rí i pé ẹnikẹ́ni tí ò bá ti múra sílẹ̀ de iṣẹ́ rẹ̀ tá a gbé lọ́wọ́, kò sí bó ṣe lè ṣe àṣeyọrí nínú iṣẹ́ náà. Jésù múra, ó gbáradì, ìtorí ẹ̀ ló fi ṣe àṣeyọrí. Èmi àti ẹ̀yin níbi tá iṣẹ́ tá a yàn láàyò, pàápàá bá a ṣe ń jáde láàárọ̀ yìí, níbi iṣẹ́ wa, lórí òwò wa, ilé ẹ̀kọ́ wa, ká gbáradì fún iṣẹ́ àti fún ìpèníjà tó wà níwájú wa. Mo sì gbàdúrà pé Ọlọ́run aláàánú yóò mú ká bá àánú pàdé bí a ṣe rán lónìí. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ rẹ tí a ti gbọ́. A bẹ̀ ọ́ pé kó o ṣe wá ní olùṣe ọ̀rọ̀ náà, kí orí ọ̀fẹ́ rẹ kó máa tó fún wa ní ìrìn àjò wa lónìí, ká má ṣe kan ibi, ká má ṣe rí ìbànújẹ́, ká rí àánú rẹ gbà, àti lópin iṣẹ́ wa lónìí ká lè fìyìn àti ògo forúkọ rẹ, torí Jésù Kristi Olúwa wa. Àmín. Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run bí ẹ ṣe bá wa gbọ́ ọ̀rọ̀ ìyànjú yìí. A sì ní ìgbàgbọ́ pé ẹ̀ ń fọ́n ọ̀rọ̀ Ọlọ́run yìí káàkiri sí gbogbo ayé. Ibi tó lè dé, ẹ dátà rẹ lè débẹ̀. Tó bá ṣíà ẹ̀, ọ̀rẹ́ rẹ̀ á rí, ẹni tí ò fẹ́ gbọ́ á rí, ẹlòmíì tí ẹ lè máa la nǹkan kan kọjá, ṣùgbọ́n nígbà tó fún un ní eléyìí, ọ̀rọ̀ Ọlọ́run yẹn yóò mí sí ayé rẹ̀. Mo gbàdúrà pé bí ẹ ṣe ń ṣe, Ọlọ́run ìbùkún yóò bùkún fún yín, ẹ̀yin ó sì rí àánú gbà. Bó o ṣe lọ láàárọ̀ yìí lẹ́ẹ̀kan sí i, ó yá, wọnú ògo lọ, wọnú àánú lọ, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín.
Àlàáfíà fún ọ.